Gbogbo àwọn tó bá pójú wọn tí wọ́n ní JAMB lọ́wọ́, wọn ò lè gbà wọ́n síléèwé.
Ìkànnì kan tún ti dóde o níṣẹ́yìn ẹ̀já jọ gbọ́.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, àgbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́ ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé.
Rédíò tó ju rédíò lọ Àníkẹ́ máa gbọ́ gbogbo
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò. Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ ni Ìmọ́lẹ̀ o.
Well, from the perspective of the implementation committee, when the idea of the polytechnic came up, the community was not sleeping. The Ogbomoso community set up an implementation committee. Immediately we got the green light. You will recollect when the polytechnics were to be set up, six of them came up at the same time. Three has location. That is Daura, Ayede, and Katuku. The other three, they just put the states. There was no location, and that was strategic because we knew what we were after. Because there was a big contention some other places. But we thank God that finally, finally, he came to Ogbomoso land. So immediately we got the idea that the polytechnic is being set up. We also formed what we call the Federal Polytechnic Ayede Implementation Committee under the auspices of Ogbomoso Consultative Council. And our job actually, part of our job was to draw up the programs. If you see all the programs for the Polytechnic Ayede that was submitted to the first legislation team from the NBT, actually it was a job that was done by a subcommittee. Professor Khalil was the leader of that subcommittee. Thank you very much, Prof. And all other things that were put in place, you mentioned in the afternoon, the donation of the balls by the Honorable Minister, and the idea of the location, where do we start from? Because all of that polytechnic, we know that they are looking for places where they could start. We set up this implementation committee, went to three different places. Maybe they are just mentioning Ajawa and that youth center, but we also intended to use the Oyo State Technical College here in Ogbomoso, because we felt they have similarity and the place is also very, very good. We surveyed all the places, but the Honorable Minister actually gave support to what we intend to do, and he quickly facilitated certain release of funds to make sure that that place is ready for the takeoff. Last year, actually, we have been thinking that we are going to take off last year, but we are glad today that already this year, by the grace of God, September, we are going to take off. I want to assure you that the Ogbomoso Consultative Council and the Ogbomoso people, when the university was to come up, I know what Ogbomoso people did. They came up, they did a big launching for that university you see, which was Oyo State Technical, Oyo State, what almost, University of Technology. They did a lot. And in fact, it was a big competition among all the major towns in Oyo State. Eruwa, Ijesha people, Ogbomoso people, everybody, they wanted it. But our own contribution was the biggest. And apart from that, although some people draw their own plan, because I know that Ogundokun in Eruwa drew up all the sketch plan of the university that time. But with the help of some of our leaders here, we were able to secure the university as at that time. I want to assure you that a similar thing is going to be done for Federal Polytechnic Ayede. We are going to do a big launching, and we are already gathering momentum.
To make sure that we do something that will be tangible for that polytechnic to take off. We also want, like what our leaders have said, please. That was why when we were setting up the polytechnic, when the idea was coming up, we have already, you will not see anything Ogbomoso there. So that idea of whether it's going somewhere or not, so it is a law that has been signed by the president. It is Federal Polytechnic Ayede Ogo Oluwa Local Government. It is a law.
You are welcome to Ogbomoso, the land of brilliance, the land of love, the land of unity and harmony, the land of progress, where we always appreciate a kind gesture. And permit me to appreciate our fathers, OCC, Ogbomoso Consultative Council, your efforts to ensure that this school become a reality. We celebrate you. Can we jam our hands together for them? I would like to appreciate you. I would like to appreciate all the associations in Ogbomoso, Ogbomoso Parapọ̀ and Co. And I want to celebrate our governing board. You are welcome to Ogbomoso once again. I want to celebrate the principal officers. At this junction, I'd like to inform you that in our own capacity, Ogbomoso Community Youth Forum, we've been to the temporary site, we've donated our signpost there, and we look forward to donate our own building there as well, by God's grace. We will not forget to go to permanent sites. We are going to donate signposts there to indicate that that place still remains the permanent site. And as the work is in progress, we are going to ensure that we also donate building there as well. So we will donate one building at the temporary site and another one at the permanent site. I want to assure our able governing board and the principal officers of our support. You are going to enjoy our support. Ogbomoso, we are not troublesome. We are not troublesome. We love to see strangers or guests around us. We are always accommodating. And by God's grace, I believe you've been seeing how we look like through the faces of our fathers here. And we are going to ensure that your staff have good hospitality in Ogbomoso.
On behalf of entire Ogbomoso people, chairman and member, governing body of Federal Polytechnic, we thank you for coming. And we hope that we are going to honor all what you have in the morning. And we are expecting to realize what you have said. And I pray that the name of God Almighty will guide you so that you may be able to remember all what you have said. We are waiting for quick reaction so that our people will be very happy to see everything in order. And I pray that when going back, Almighty God will dwell in us. You will not lack anything by the grace of Almighty God. Thank you for coming.
Wá síbí láti lè bá a ṣe ìfinimọ́ra pẹ̀lú àwọn àgbààgbà Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń pè ní Ògbómọ̀ṣọ́ Consultative Council, kí wọ́n lè mọ kí ni tá a gbé lọ́wọ́ àwa gẹ́gẹ́ bí adarí ilé ẹ̀kọ́ Federal Polytechnic Ayédè, kí ni ìrànlọ́wọ́ tán lè ṣe fún wa, kí làwa náà lè ṣe fún ìlú. Àwọn tá a wá fún tá a jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí nìyẹn. Ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ náà sì ni ó lọ nírọ̀wọ́rọsẹ̀ ní bó ti tọ́ àti bó ti agbọ́ra wa yé. Mo dúpẹ́ púpọ̀.
Púpọ̀ lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ Consultative Council. Onímọ̀ ẹ̀rọ Ọ̀mọ̀wé Taofeek Adékúnlé Abdulhamid, gíwá ilé ẹ̀kọ́ gbogboǹṣe ìjọba àpapọ̀ nílùú Ayédè.
Ní tí àwa ṣe ni pé àwọn ìgbìmọ̀ ńlá tó ń darí ètò iléèwé gíga Polytechnic Ayédè tí ìjọba dálẹ̀ ní bí ọdún kan àbọ̀ sẹ́yìn ni wọ́n wá bẹ̀ wá wò gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ bí tá a gbà wọ́n lálejò, tó ṣe pé ní agbègbè wa ni wọ́n tẹ iléèwé tá à ń sọ dúró láti rí i pé kí ni àwọn bí ìṣòro tí iléèwé ní láti àti gbogbo àwọn tán nílò láti fi gbéra. So wọ́n ti ṣe àbẹ̀wò sí gbogbo agbègbè àwọn ìjọba ìbílẹ̀ márààrún tí ó jẹ́ tògbómọ̀ṣọ́, ìyẹn ni pé Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Sùúrùlérè, Oríire àti Ògolúwa. Wọ́n dẹ̀ ti dé ọ̀dọ̀ àwọn ọba ládéládé àtàwọn baálẹ̀ tó wà láti district láti bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ béèrè lọ́wọ́ fún ìfọwọ́sowọ́pọ̀ láti rí i pé iléèwé tá à ń wí nǹkan ó bẹ̀rẹ̀ láìpẹ́ jọjọ. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ńlá táyà mọ̀ sí Governing Council, Professor Dakas, ó sọ ọ̀pọ̀lọpọ̀, ó sọ ọ̀rọ̀, ó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé gẹ́gẹ́ bí gbogbo nǹkan tí a sọ yìí bí ó ṣe wá mú ṣíṣe láìpẹ́. Ó dẹ̀ fi ń dá wa lójú, fi ń dá gbogbo àwa tá a jẹ́ ìgbà agbègbè Ògbómọ̀ṣọ́ lójú pé àwọn ò ní ṣojú ṣáájú, àwọn ò dẹ̀ ní dá ilé apá kan ró láti rí i pé iléèwé yìí pé ó tètè gbéra, ó dẹ̀ máa jẹ́ iléèwé tó máa jẹ́ pé olókìkí ni, tó ti pé wọ́n ó dẹ̀ tẹ̀lé gbogbo ìlànà láti mú ilé iṣẹ́ o. Wọ́n wá pe gbogbo àwa tá a wà lágbègbè, pàápàá jùlọ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run ti gbé lọ́wọ́ sókè, pé kí wọ́n jọ kí wọ́n fi kan ran àwọn lọ́wọ́ nípa àwọn oríṣiríṣi nǹkan tí ní yálà pé àwọn nílò àwọn nǹkan èrò ni, aláti kọ́ àwọn ilé sí ni, àwọn bíi kọ̀ǹpútà àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sì nílò owó náà láti fi ṣe àwọn nǹkan kan. So láìpẹ́ láì jìnnà, a rò pé wọ́n bẹ̀rẹ̀ sí gba àwọn akẹ́kọ̀ọ́ síléèwé, wọ́n á dẹ̀ sì gba àwọn òṣìṣẹ́ náà síléèwé. Wọ́n dẹ̀ fi dá a lójú pé Ògbómọ̀ṣọ́, gbogbo agbègbè Ògbómọ̀ṣọ́ márààrún ló kó ipa tí ó pọ̀ nínú àwọn òṣìṣẹ́ tó fẹ́ gbà. Ìfọ̀kànbalẹ̀ tá a fẹ́ fún wọn ni pé àwọn alámòjútó iléèwé àti àwọn ìgbìmọ̀ tá a wí, wọ́n ti ń ṣe àwọn ètò gidi léraléra pé gbogbo àwọn tó bá pójú wọn tí wọ́n ní jáàmù lọ́wọ́, wọn ò lè gbà wọ́n síléèwé. Ẹ ṣé. Orúkọ mi ni Ambassador Akin Ọ̀yátẹ̀rù, agbẹnusọ Ògbómọ̀ṣọ́ Land Consultative Council. Ẹ ṣé.
Orúkọ mi ni Dr. Saka Adébìtẹ́ Balógun, ọmọlé Balógun Táíwò Gbẹ̀bí nísàlẹ̀ Àfà l'Ógbómọ̀ṣọ́. À ń gba àwọn tí wọ́n jẹ́ alámòjútó Ayédè Polytechnic lálejò láti fi hàn pé inú wa dùn bí wọ́n ṣe wá. A sì ń bẹ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kí ilé ẹ̀kọ́ yẹn kó tètè gbèrú, kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn tí wọ́n ń béèrè, èmi kọ́ ni gómìnà, gómìnà ni wọ́n fàṣẹ sí i. À ń rán létí àwọn Ògbómọ̀ṣọ́ máa fẹ́ ní ọba. Wọ́n ti ṣe, wọ́n ti fi àwọn ìwé kan tí wọ́n ṣèpinnu wọn lé ránṣẹ́ sí ọ. Mo lọ́ba dé, aláwọn ń yẹ̀ wò. Kò ní sùúrù náà ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà là á pàkúrú pẹ̀lẹ́. Kí wọ́n má jà já, ká má bára wa jà, ká farabalẹ̀, èyí tó dáa jù lọ́lọ́run yàn fún wa.
Orúkọ tèmi ni Ọ̀jọ̀gbọ́n Olúwaṣẹ́gun Ajíbóyè. A dúpẹ́ nítorí pé àwọn ìgbìmọ̀ Ògbómọ̀ṣọ́ Consultative Council ni wọ́n ń ṣe ètò ìgbàlejò fún àwọn adarí, àwọn ìgbìmọ̀ adarí ti Federal Polytechnic Ayédè tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀.
Sílùú Ayédè. Àkọ́kọ́ rèé táwọn ìgbìmọ̀ yìí tó máa dé ìlú Ògbómọ̀ṣọ́. Èyí ni tí ìgbìmọ̀ Ògbómọ̀ṣọ́ Consultative Council tí wọ́n fi ṣe ìpàdé àpapọ̀ yìí pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń darí polytechnic yẹn, tí wọ́n sì ṣe àṣejẹ díẹ̀ ráńpẹ́ fún àwọn ọmọ ìgbìmọ̀ yẹn láti fi ìmoore wa hàn fún gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ polytechnic náà àti láti kí wọn káàbọ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Bí wọ́n ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn nísìn, afẹ́kọ́ yẹ pé iṣẹ́ máa bẹ̀rẹ̀ ní pẹrẹu ní polytechnic yẹn, torí pé ó ti tó ń jẹ ìlú Ògbómọ̀ṣọ́ lógún látọjọ́ tó ti pẹ́ ni. Nítorí náà, gbogbo ohun tá a sọ lẹ́ni tó dá lé lórí ni pé kọ́dún yìí tó parí kí wọ́n bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ níléèwé polytechnic Ayédè. N tí ó máa dùn nínú, n tó máa wọ àwọn Ògbómọ̀ṣọ́ nù, n tó sì máa dùn mọ́ gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ nù. Nítorí náà, gbogbo atótónu tá a ṣe látàárọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀, n tó dálé lórí ni pé tọ̀ kọ́dún 2022 tó parí o, kí iṣẹ́ ó bẹ̀rẹ̀ ní Federal Polytechnic Ayédè. Gbogbo àwọn tó bá fẹ́ rò pé àwọn fẹ́ lọ sí polytechnic, nǹkan ti di rọrùn lágbára Ọlọ́run. Ní àwọn tó ń lọ sí Ìlọrin tẹ́tẹ́lẹ̀, tó ń lọ sí gbogbo àwọn ìlú yòókù, Polytechnic Ìbàdàn ni o. Àwa náà ti ní polytechnic lẹ́yìnkùlé wa ń sìn. Ńgbà tá a ní LAUTECH, inú wa dùn. Ní ìsìn a tún ní polytechnic. Ẹ rí i pé ọ̀rọ̀ wa technical technical lọ̀rọ̀ wa ń jọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbogbo àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa àwọn ètò ẹ̀kọ́ míì náà, gbogbo wọn la sọ fún pé tọ̀ àsìkò ti tó báyìí. Federal Polytechnic Ayédè òun náà máa bẹ̀rẹ̀ iṣẹ́ lágbára Ọlọ́run lọ́dún yìí. Kí wọ́n máa múra sílẹ̀. Gbogbo àwọn tó bá ṣe JAMB, wọ́n lè change institution wọn, kí wọ́n change Federal Polytechnic Ayédè tó bá ti fẹ́ bẹ̀rẹ̀. Ìmọ̀ràn wa ojú pé tọ̀ gbogbo wa wọ́n ní ìgbẹ́ kẹ́ni fọwọ́ tilé, ìgbà láàmù ní fọ ọwọ́ tògiri. Gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ pé Federal Polytechnic Ayédè ó di ohun àmúyangàn. Nítorí náà, àyà wa ti bẹ́lẹ̀, ó ti bẹ́ arénu. Àwọn nǹkan tí ó dẹ̀ yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìlú, àwọn nǹkan tó yẹ ká ṣe láti tì wọ́n lẹ́yìn. Mo mọ̀ pé ńgbà tó bá pe gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú, gbogbo àwọn èèyàn wa, wọ́n máa jáde láti jẹ́ pé gbogbo wa fọwọ́sowọ́pọ̀ kí Federal Polytechnic Ayédè kó lè dòun.